Ìgboro rẹ́rìn.
Ṣiṣẹ́ rí.
Wàhálà dé.
Awíwíwí mi o, ohun tá à ń sá fún náà ló pàpà wá ṣẹlẹ̀ yìí o. Ṣé wá wá láwọn ògbẹ́ pà ń pariwo látàárọ̀ àbí pé kò wọn ò mọ tó lọ́ọ̀lù?
Kí kábíyèsí tiẹ̀ bọ́ lẹ̀ ká tiẹ̀ owó tá a máa ṣe sí.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Lè báyìí torí ọdún.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ó dà.
Wọ́n jáde.
Ó jáde náà lẹ́rí ń bí.
Àrí o.
Ó jáde lẹ́rí ń bí.
Ń bọ́ lẹ́ ti rí.
Látàárọ̀ tá a ti dé bí, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ń wí àfojú kan.
Sáwọn ò pariwo pé ìlú ò da, ìlú ti dàrú ni.
Àbí irú rádàràdà wà ní.
Ẹ má sọ̀rọ̀ ju àwọn kábíyèsí.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ yìí lẹ́fà.
Ẹ má sọ yún.
Sáwọn là ní wàhálà òde ni.
Ẹ bá àgùntàn náà tí wọ́n fẹ̀jẹ̀ kú lé wa.
Ọ̀tún, ẹ wọlé lọ, ẹ lọ rẹ ké sí wọn.
Ẹ pè wọ́n bí wọ́n bẹ́ẹ̀ tí ń pè wọ́n.
Kábíyèsí o.
Ẹ lọ bá.
Bàbá o.
Wọ́n ti mọ̀ ẹ ó dà.
Kábíyèsí mi lẹ́wọ̀. Ṣé mi lẹ́wọ̀ ni? Ṣé kò tí tó kẹ́yìn ọmọ ológun? Kí ni ẹ takú rẹ̀? Kí lẹ kó sí?
Kábíyèsí, ẹ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, afẹ́kẹ̀kẹ̀ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ni. Ẹ wá gbọ́dọ̀ múra báyìí jáde kó báwo kò tọ́ sáwọn.
Ẹ má tẹ̀ tán yìí o. Nígbà kan wọ́n sọ pé tá a bá pèrè akọni àfi dáadáa lẹ́gàràgà àbí láyé tó ń yo tá a bá pèrè akọni tèmi pàtí àdálẹ̀ pàdé ìjọba kọ̀ọ̀kan kọ̀.